Lọ́jọ́ 5 oṣù kẹta ọdún 1986, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, lọ́jọ́ 5 oṣù kẹta ọdún 1986, ìyẹn the 5th of March 1986, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ ńlá tó mi gbogbo orílẹ̀-èdè yìí ló máa ṣẹlẹ̀ nígbà tí olórí orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Ibrahim Babangida, tó pàṣẹ pé kí wọ́n fi ẹ̀yìn àwọn ọ̀gágun kan ti àgbá nínú èyí tí ọ̀rẹ́ tímọ́tímọ́ ọ̀gágun Mamman Vatsa tó wà nù wọn, tó tí wọ́n sì yìnbọn pa wọ́n sí etí òkun ìlú Èkó nítorí tó fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ òun. Kí ìṣẹ̀lẹ̀ ilé yé yín dáadáa, kí ẹ lè mọ̀ bó ṣe ṣe pàtàkì tó, yàtọ̀ sí pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè tó mi gbogbo orílẹ̀-èdè títì. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ẹnikẹ́ni kò lè ráàrin wọn ni ọ̀gágun Mamman Vatsa àti Babangida. Ọ̀pọ̀ nǹkan ló jẹ́ pé wọ́n jọ máa ń ṣe papọ̀ tí gbogbo èèyàn sì máa ń pè wọ́n ní ìbejì. Ọmọ bíbí ìpínlẹ̀ Niger kan náà ni làwọn méjèèjì tá à ń wí. Ìlú Minna ní Babangida, bẹ́ẹ̀ ni Mamman Vatsa jẹ́ ọmọ ìlú Bídà ní ìpínlẹ̀ Niger kan náà. Iléèwé kan náà làwọn méjèèjì jọ lọ títí dórí iléèwé àwọn ológun. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bàtà kan náà, aṣọ kan náà ni wọ́n jọ máa ń wọ̀ lọ́pọ̀ gbà. Níbi tí ọ̀rẹ́ Babangida àti Vatsa lágbára dé, àwọn jẹ́ méjèèjì tún máa ń yá aṣọ àti bàtà ara wọn wọ̀ tí kò sẹ́ni tó lè rí àárín wọn. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé lọ́jọ́ tí Babangida ṣègbéyàwó pẹ̀lú Mariam ìyàwó ẹ̀, Mamman Vatsa ló ṣe ọ̀rẹ́ ọkọ ìyàwó táwọn olóyìnbó ń pè ní best man. Kódà lẹ́yìn ìgbéyàwó, bí Babangida kò bá sí nílé, yálà iṣẹ́ gbé e lọ tàbí ó lọ sókè òkun, ilé Mamman Vatsa ni Mariam ìyàwó Babangida àtàwọn ọmọ rẹ̀ máa ń wà, tí yóò sì máa mójútó wọn títí tí Babangida yóò fi padà dé. Lọ́dún tí Babangida fipá gbàjọba lọ́wọ́ ọ̀gágun Muhammadu Buhari, ìyẹn lọ́dún 1985, ohun tí kò jẹ́ kí Vatsa kópa níbẹ̀ láti ran ọ̀rẹ́ tímọ́tímọ́ lọ́wọ́ ni bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Saudi Arabia ló wà tó fẹ́ ṣe hájì kékeré àwọn mùsùlùmí, ìyẹn tí wọ́n ń pè ní Umrah. Ṣá o, lẹ́yìn tí Babangida gbàjọba lọ́wọ́ Buhari, kò gbàgbé Mamman Vatsa ọ̀rẹ́ ẹ̀, ó fi ṣe mínísítà, ó fi sínú ìjọba ẹ̀. Ṣùgbọ́n bó ṣe dínú oṣù kejìlá ọdún 1985 ni wọ́n máa dé páńpẹ́ kan sílẹ̀ fún Mamman Vatsa o, tó sì jẹ́ pé páńpẹ́ náà ni wọ́n padà fi ràn kúrò láyé. Ọ̀gá sójà kan tí wọ́n ń pè ní ọ̀gágun Musa Bitiyong inú lọ bá Vatsa pé òun nílò owó láti fi ṣẹ́ ọ̀gbìn àti pé kí Vatsa yá òun lówó. Gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú tó máa ń ṣoore, Vatsa kò fọ̀rọ̀ falẹ̀ tó fi yá ọ̀gágun Bitiyong lówó, tó sì ní kó lọ fowó náà dá oko tó fẹ́ dá. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ pé lẹ́yìn tí ọ̀gágun Musa Bitiyong gbowó lọ́wọ́ Vatsa tán, ó máa fẹ̀sùn kan Vatsa pé ó fẹ́ fipá gbàjọba àti pé owó tó fún òun ìní owó iṣẹ́ táwọn yóò fi dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Babangida ọ̀rẹ́ ẹ̀. Láì fa ọ̀rọ̀ gùn, ọjọ́ 17 oṣù kejìlá ọdún 1985, the 17th of December 1985, ní làwọn sójà ni wọ́n máa ya wọlé Vatsa tó wà ní Roman Street lágbègbè Ìkòyí nílùú Èkó, tí wọ́n sì gbé ọkùnrin náà. Bí wọ́n ṣe gbé e ní Babangida ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ní ó ti ní kí wọ́n lọ jù sẹ́wọ̀n, tí wọ́n sì tó mú àwọn mẹ́jọ míì pé wọ́n jọ fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Babangida ni. Gbogbo bí Vatsa bó ṣe ń búra, kódà tó ń fi Kùránì búra fún Babangida ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ bóun kò lè dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ẹ̀, Babangida ò máa gbọ́, tó sì pàṣẹ pé kí wọ́n ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà dáadáa. Lẹ́yìn ìwádìí, wọ́n ní Vatsa àtàwọn mẹ́jọ yòókù jẹ̀bi, tí Babangida sì pàṣẹ pé kí wọ́n lọ fẹ̀yìn wọn tí àgbá, ìyẹn drum, kí wọ́n yìnbọn pa wọ́n sí etí òkun. Ariwo ńlá sọ jákèjádò orílẹ̀-èdè yìí àti ní gbogbo àgbáyé. Eré làwọn èèyàn pè é, pàápàá bó ṣe jẹ́ pé láti kékeré ní Babangida àti Vatsa ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀ tí kò sẹ́ni tó lè rí àárín wọn. Ọ̀pọ̀ àwọn èèyàn àtàwọn ẹbí àwọn méjèèjì ló dá sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí Babangida ṣàyàrí pé wọ́n gbọ́dọ̀ pa Vatsa ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni. Nígbà tó tiẹ̀ yá, ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ orílẹ̀-èdè ló dá sí i tí wọ́n bẹ Babangida pé kó rántí ọjọ́ tóun àti Vatsa àtijọ́ ń bọ̀ pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Ṣùgbọ́n tí Babangida tó ṣà ń sọ pé Vatsa ó gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún òun ni o, nítorí ó fẹ́ bà tòun jẹ́. Àwọn gbajúmọ̀ kọ̀ǹta orílẹ̀-èdè tí Vatsa náà jẹ́ ọ̀kan lára wọn gbà yẹn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ọ̀jọ̀gbọ́n Chinua Achebe àti John Pepper Clark, JP Clark, àwọn náà bẹ Babangida títì, ṣùgbọ́n tí kò gbọ́ rárá o. Ọjọ́ 5 oṣù kẹta ọdún 1986 ni wọ́n fẹ̀yìn Vatsa àtàwọn mẹ́jọ tí wọ́n jọ mú pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Babangida ti àgbá. Bí wọ́n ṣe fẹ́ yìnbọn pa Vatsa, inú bọ́ aago tó wà lọ́wọ́ ẹ̀ àti òrùka ìgbéyàwó ẹ̀. Ó ní kí wọ́n bá òun kó méjèèjì fún ìyàwó òun. Ṣùgbọ́n ìyàwó Vatsa ń padà jẹ́ kó di mímọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pé ọ̀tọ̀ ní òrùka àti aago tí wọ́n kó wá fún òun tí kìí ṣe ti ọkọ òun.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó padà ṣe, Babangida ní òun gbọ́ pé ìlara àti owú jíjẹ ló jẹ́ kí Vatsa fẹ́ gbàjọba lóhùn. Ó lóun kò lè fi sínú ẹ̀wọ̀n tàbí fún un ní bẹ́ẹ̀lì, àfi kóun ràn kúrò láyé nítorí èèyàn ilé ni, àti pé bó bá wà lẹ́wọ̀n tàbí tí kò sí lẹ́wọ̀n, ó dá òun lójú pé ó sì lè fipá gbàjọba lọ́wọ́ òun tàbí kó pa òun nípakúpa. Babangida fìdí ẹ̀ múlẹ̀ pé bí wọ́n ṣe mú Vatsa, òun pàṣẹ pé kí wọ́n mú un wá sọ́dọ̀ òun, tóun bí léèrè pé ṣé ó mọ̀ nípa ẹ̀sùn tán fi kàn án tàbí bẹ́ẹ̀ kọ́, tó sì lọ búra pé òun kò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ó lóun mọ̀ pé irọ́ ló ń pa, nítorí àwọn kan nínú èyí tí ọ̀gágun T.Y. Danjuma wà nínú wọn, wọ́n sọ fóun pé ó ti pẹ́ tí Vatsa tó ti ń ṣe lára òun. Ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé àṣírí kan wà nídìí bí Babangida kò ṣe gbé ẹ̀bẹ̀ tó ní kí wọ́n ṣàpá ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ dandan, tó sì kọjá àwáwí tó ń wí pé ìlara lásán ni. Kódà táwọn kan sọ pé ó ṣeé ṣe kí Vatsa kó ti ṣe Babangida ní ẹ̀ṣẹ̀ kan tí kò lè foríjì. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìṣẹ̀lẹ̀ ńláńlá ti ṣẹlẹ̀ sórílẹ̀-èdè lẹ́yìn o. Bẹ́ẹ̀ làwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé èyí tí ó ti wà lákọsílẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè tí ò lè parẹ́ ó ti ṣẹlẹ̀ o, tó sì jẹ́ pé ọ̀sọ̀ọ̀sẹ̀, ìyẹn gbogbo ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé, ńlá máa mú wọn wá fún yín ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní orí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó wà láì orí ẹ̀rọ ayélujára YouTube. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, ẹ̀yin náà ṣe kóríyá fún iṣẹ́ ìwádìí tá à ń ṣe yìí. Ẹ jẹ́ káwọn èèyàn tí kò tíì máa wo tẹlifíṣàn mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn tí ò tíì máa gbọ́, tí ò tíì máa wò ó, wọ́n ń sọ nǹkan ńlá nù o. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ Àbámẹ́ta yẹn, Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì tó ti mi orílẹ̀-èdè títí wá sẹ́yìn fún yín. Ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ṣe kóríyá, nọ́mbà fóònù wa tẹ́ ẹ ti mọ̀ náà lẹ́ẹ̀ pé o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire.